So now we have to read the two together. A kékeré, A ńlá, B kékeré, B ńlá, D kékeré, D ńlá, E kékeré, E ńlá, Ẹ kékeré, Ẹ ńlá, F kékeré, F ńlá, R kékeré, F kékeré, F ńlá, pardon me, G kékeré, G ńlá, Gb, Gb kékeré, Gb ńlá, H kékeré, H ńlá, I kékeré, I kékeré, I ńlá, J kékeré, J ńlá, K kékeré, K ńlá. Ah, oh my God. J, I kékeré, I ńlá, J kékeré, J ńlá, K kékeré, K ńlá, L kékeré, L ńlá, M kékeré, M ńlá, that is M, M kékeré, M ńlá, N kékeré, N ńlá, O kékeré, O ńlá, Ọ kékeré, Ọ ńlá, P kékeré, P ńlá, R kékeré, R ńlá, that is R, S kékeré, S ńlá, Ṣ kékeré, Ṣ ńlá, T kékeré, T ńlá, U, U kékeré, U ńlá, W kékeré, W ńlá, Y kékeré, Y ńlá. That is how it is. So while you are learning it, just see it, I have it at the back of your mind that you need to master both this, even though you know you've known about small letter and big letter or capital letter before, but learn it that way so that it will be much easier for you, or it will be easier for you. Don't let me see, duplicate the English. So it will be easier for you. So let's read it again, because I made a mistake with pronouncing, excuse me, some of the letters in English. A kékeré, A ńlá, B kékeré, B ńlá, D kékeré, D ńlá, E kékeré, E ńlá, Ẹ kékeré, Ẹ ńlá, F kékeré, F ńlá, G kékeré, G ńlá, Gb kékeré, Gb ńlá, H kékeré, H ńlá, I kékeré, I ńlá, J kékeré, J ńlá, K kékeré, K ńlá, L kékeré, L ńlá, that is L. M kékeré, M ńlá, N kékeré, N ńlá, O kékeré, O ńlá, P kékeré, P ńlá, R kékeré, R ńlá, S kékeré, S ńlá, Ṣ kékeré, Ṣ ńlá, T kékeré, T ńlá, U kékeré, U ńlá, W kékeré, W ńlá, Y kékeré, Y ńlá. And if you let us count the alphabets now, I've told you that the vowels for the English are 5, while the one for Yoruba are 7. And you should have known that for English alphabet, it is 26, but Yoruba is 25. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25. That is 25 alphabets for Yoruba. We call it, we get to where to the numerals. That is 20 plus 5 is ogún àti márùn. Ogún àti márùn. Ogún is 20, while 5 is àrún. So Mo lérò yìí pé I hope this that I have put before you, you will find it easy. And I pray we meet with an easy way of dealing with each other. We meet again in good faith. Thank you very much. Ẹ ṣé gan, a dúpẹ́, a tún ń bọ̀ nígbà mìíràn. We will come back to meet each other again. Thank you.